For my people in Yorùbá, ẹ̀yin ará mi, ṣé àlàáfíà lẹ wà? Ṣé dáadáa lẹ wà? A kú ojúmọ́, a kú ọ̀sán, a kú àṣálẹ́ ní gbogbo tí a ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà, Kẹ́hìndé ọmọ Ọ̀ṣúndèyí náà ní dòdò mi, rèmí dòdò jìnnà ìṣèkàndé gbẹ́lẹ́ gbogbo. Ọkàn bá bí èjì lórí ọ̀tọ̀ wọn, múnímúní lójú orogún ìjìbọn lójú ìyá ẹ̀ ọ̀bẹ́kìtì bẹ́kẹ́sẹ̀ yíyọ̀ náà rí. Ó fẹsẹ̀ méjèèjì bẹ́sẹ̀ alákìsọ sàlákìsà ló nígbà ṣùgbọ́n mi kí n bọ̀ ilé mi kí n padà lẹ́yìn rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé a gba àkókò díẹ̀ kúrò lórí móhùnmáwòrán yín. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àwọn tó ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa wípé, "Ah, Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?" Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé tá a bá gbin ọ̀gbìn sílẹ̀, tá a bá ti tìrí bọlẹ̀, yóò kọ́kọ́ kú ná kó tó di pé wá tún dàgbà síta. Àkókò náà la wà yìí. Àkókò tá a kọ́kọ́ wà tẹ́ ẹ fi ń tẹ àtẹ̀ránṣẹ́ sí wa, òun ni àkókò tí wọ́n ń pè ní àkókò ikú. So, nítorí kí ni a ṣe lọ, la ṣe lọ kú ká lè jíǹde. Even Jésù Kristi, Jésù Kristi gan, òun náà kú ó jíǹde. Ọ̀gbìn tá a gbìn sílẹ̀, ó kọ́kọ́ kú kó tó di pé ó di ohun tá à ń jẹ, tá à ń jẹ, tá à ń mu. Ìdí ẹ̀ ni wípé, ìdí abá ni wípé a lọ ká lè lọ ní àgbò tó tàdí mẹ́yìn agbára ló lọ mú wọn. A ti wá máa gbára dé báyìí nítorí tiyín ká lè fún yín ní n táwọn olóyìnbo máa ń pè ní information tó ṣe kókó. Àti wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí yìí, àwọn èèyàn tí ń ṣiṣẹ́ látẹ̀ lẹ́yìn láti rí i pé ẹ gbádùn ètò wa láti ibi ìkíní sí kejì sí kẹta sí kẹrin. Ẹ ó sì mọ̀ gbádùn àwọn ní bóyìnbó ṣe ń gbádùn tíì. Ṣé tíì ni àbí sìgá? Anyone. Ilé tó wọ̀ kí wọ́n dáko mú bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ti dé padà náà nìyẹn. Àwàdà international, àwàdà kì í ṣàwàdà lára ṣe rí. A fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé àwọn n táwọn olóyìnbo máa ń pè ní information wà fún yín láti lè jẹ́ kí ẹ dàgbà sókè láti ibì kan lọ sí ibòmíì. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún pé ẹ tún wà pẹ̀lú wa, fún àwọn tó ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, fún àwọn tó ti pè wá wípé kí ló ṣẹlẹ̀, kí ló dé. Àwa náà lélẹ́yìí. Wọ́n ní ẹ̀yin lẹ́ mọ̀ wá, àwa lẹ́ ò mọ̀ bá. Ọlọ́run ní jẹ́ kí ẹ fojú sunkún wa, Ọlọ́run jẹ́ káwa náà fojú sunkún yín. Fún ìdí èyí, ẹ bá wa fi àtẹ̀jíṣẹ́ yìí ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ wa ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé Sparks Global a ti ti padà dé. Ẹ dẹ̀ tún máa gbádùn wa. Àwa náà dẹ̀ ní já yín kulẹ̀ láṣẹ Elédùmarè. Títí ìgbà míì tí màá fi padà wá bá yín. Ọmọ yín náà ní Kẹ́hìndé ọmọ Ọ̀ṣúndèyí, dòdò mi, rèmí dòrèdò. Ẹ má wàá ṣe nǹkan tí mi ní ṣe o. Ire o.